Mo rọ́dún tuntun, ẹ̀yin ọ̀rẹ́ mi, mo rọ́dún tuntun, lójú ọ̀tá mi, mo rọ́dún tuntun, mo rọ́dún tuntun pẹ̀lú àlàáfíà, fà ìgbà mi kì í má ṣe bọ́dún lọ.
Àmì àtẹ̀mí náà, ọdún tuntun dẹ́. Master Key tí gbogbo wa nílò rẹ̀ o. Orin alájà mi ra tàmí náà tajà òbí rẹ̀ rẹ̀. Àtàdúrà Ṣéwù tí a mi yù Jamiu Abiodun. Adamuláwa ayáta o. Wọ́n jọ ṣe Master Key yìí ni. Kọ́dún tuntun lè rí bá a ṣe ń fẹ́ fún gbogbo wa. Ọdún CD àti VCD Master Key. Gbogbo èèyàn ló ń rà tí wọ́n ń gbọ́ tí wọ́n ń wò ó fi ṣàdúrà fúnra wọn. Ó tún yá o, òbí rere gbé sókè.
Oníṣẹ́ ọwọ́ àti oníṣẹ́ oṣù, oníṣòwò àtàwọn onímọ́tò, kádúpẹ́ káyọ̀ parọ́dún tuntun. Ọmọlé ìwé àtòṣìṣẹ́ ìjọba, gbogbo múmìnì àti múmìnà, onígbàgbọ́ tá a mọ̀ sí Kìrìsìtẹ́nì, ẹ jẹ́ ká dúpẹ́ ó pàṣọdún tuntun, bá a ṣe ṣọdún èyí pẹ̀ lálàáfíà, fàìgbà wá, fàìgbà wá ká má ṣe bọ́dún lọ.
Ṣé wa bisimilá.
Congratulations èèyàn mi gbogbo. Adá ọpẹ́ fún Ọlọ́run ọba tó jẹ́ ká rí ọdún tuntun yìí, oṣù tuntun yìí, ọ̀sẹ̀ tuntun àtọjọ́ tuntun. Ọlọ́run ló wá pa wá láṣẹ pé ká máa gbàdúrà. Nínú àyà tọ́lọ̀ fi wá pa wá láṣẹ náà ni pé inna rabbukum wa qala rabbukum ud'uni astajib lakum.
Allahu Akbar. Ẹ tún gbọ́ orin Master Key lẹ́nu òbí rere.
Ọlọ́run dákun má jẹ́ káka gbáko lọ́dún táwa ìkà má ṣe táwọ́ náà. Ọlọ́run dákun má jẹ́ káka gbáko lọ́dún táwa ìkà má ṣe táwọ́ náà.
Àmì o. Ó tún yá Ṣéwù tí àmì Jamiu Abiodun. Ẹ̀fọ́ aládùúgbò Master Key.
Nínú ọdún tá a wà yìí, a ò ní fọdún èyí ṣàṣemọ̀. Oore tuntun, ayọ̀ tuntun, gbígbàdúrà tuntun, ìkẹ́ tuntun, ọlá tuntun, àṣeyọrí tuntun, ìṣẹ́gun tuntun, àánú tuntun, kọ́lọ́n kó darí ẹ̀ sọ́dọ̀ yín. Gbogbo ẹni tí wọ́n ń wọ́ ọmọ, Olúwa kó fún wọn lọ́mọ nínú ọdún tuntun yìí.
Àmì o. Orin kan tún lélẹ̀ ìlẹ́nu òbí rere. Master Key fọdún tuntun ní ẹgbàá bẹ́ẹ̀.
Sábàrìn nílẹ̀ ká má ṣìrìn, nínú mọ́tò ká má ṣìrìn, lórí ọ̀kadà ká má ṣìrìn, nínú plane ká má ṣìrìn, lórí omi ká má ṣìrìn, even lórí tiles ká má lulẹ̀, àtèmi àtẹ̀yìn kọlọ́hún kó wa yọ.
Àmì o. Sẹ́yìn náà wá rí báyìí kó ṣe pàtàkì, ó ṣe iyebíye. Ká máa gbọ́ ilé, ká máa wò ó. Láàárọ̀, lọ́sàn-án, lálẹ́ àti lóru. Master Key àdúrà ni. Nínú ilé, nínú mọ́tò, lọ́fíìsì àti ní ṣọ́ọ̀bù tá a ti ń tajà. Àti gbé jáde, wìtìwìtì ló ń ta lórí gbà. Marketed by Moronfolo Olùsíkì Films and Music. Head office wa wà ní number 26 Ọ̀pẹ́lóyẹrú Street, Bariga. Àtúwà number 89 Ìyànàwòrò bus stop, Bariga. Àtẹ̀ká iléeṣẹ́ Moronfolo Olùsíkì tó wà ní Station Road, níwájú Wema Bank, Ẹdẹ, ìpínlẹ̀ Ọ̀ṣun. Telephone 08035866073 àti 08080539334. Water Music International tó wà number 4 Fìjàbí Road, Alábàárọ̀, Lagos ló ń distribute yẹ. Ó tún wà lọ́dọ̀ Mike Music lágẹ̀dẹ̀gúdú Ọ̀ṣọ́dì. Tó fi mọ́dọ̀ Ọlọ́ọ̀lùwà Music lálábà àti káàkiri bí gbogbo. Audio CD àti VCD Master Key. Alájà mi ra tàmí náà tajà òbí rẹ̀. Àti Sẹ́wù Tìámí Jamiu Abiodun. Gbogbo àwa táyàrá tá ń gbọ́ tá ń wò la ní testimony. Gbogbo wa la sọ̀rọ̀ èrè lọ́dún tuntun yẹ sàmì ọ́. Ẹ̀yin náà tètè lọ ra tiyín báyìí. Ó ti jáde. Grab your copy now.
Ará sọ́mọ méje,